Welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Tó, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lájò lẹ́yìn odi, gbogbo ẹ̀yin olólùfẹ́ àwọn òṣèré lápapọ̀, mo kí yín. Ẹ̀yin náà ò ní rí ogun àyọkú lágbára Ọlọ́run. Àfọ̀n wa ọmọ gbó kó tó wọ̀ ní láṣẹ Elédùmarè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo kí yín dáadáa. Ẹ̀ ní ráre o, ẹ̀ ní dààmú. Bàbá wa, incoming gómìnà wa tó tiẹ̀ ti fẹ́ẹ̀ débẹ̀ tán, ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ní ráre lágbára Ọlọ́run o. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ mú kí ìmúrin tì lágbẹ̀dẹ, ẹ ní mú àmúbọ́lá sí Ọlọ́run o. Bàbá wa Yáyì, Yáyì, incoming gómìnà, lágbára Ọlọ́run, ẹ ní dẹni lẹ́lẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ntẹ́ ẹ̀ náwó lé, ọwọ́ yóò tó, yóò mú, yóò sì tún so àṣẹ Elédùmarè. Ẹ ní rógun asẹ́ni lórí o. Ogun elénìní nílé lóko lájò lẹ́yìn odi. Bàbá wa Yáyì, incoming gómìnà wa ní Ogun State, ẹ ní dààmú lágbára Ọlọ́run. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo àwọn òṣèré ni wọ́n ní ká kí yín, ká máa dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, kò ní tán fún yín, kò ní fẹ́ tán o. Gbogbo ẹ̀yin alátìlẹyìn wa tí ẹ̀ ń bá wa tọrọ fún Alhaji Taiwo Hassan Ògògó pé kí Ọlọ́run Elédùmarè kó bá wa fún ní okun àti agbára tó péye, gbogbo yín náà, ẹ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ lágbára Ọlọ́run. Ọmọlá yóò ní firití náà ṣàpínlẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Alhaji Taiwo Ògògó, agbára Ọlọ́run, kò ní pọ̀ báyìí láṣẹ Ọlọ́run. Ò ní kú báyìí, ò ní kú fọ́tayọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá Kaaba Sheriff, ọlá Betilẹ̀ Atik, ọlá Safa, ọlá Mariwa, ọlá Makama Ibrahim. Elédùmarè yọba mi dá ẹ̀mí yín sí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹnì bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run o. Ẹnì fàìsàn lùgbà, Ọlọ́run ọba ń ṣàánú yín o. Orí òòṣà méjì yọba mi ṣàánú yín. Orí àwọn ọmọ yín yọba mi ṣàánú yín o. Agbára lọ́wọ́ Elédùmarè, ẹ ní fi ẹrù yín sọ́ọ̀yàn láṣẹ Elédùmarè. Ẹ bá wa pẹ́ dáadáa, ẹ gbogbo gbogbo tí gbó, ẹ gbogbo gbogbo tí gbò, ẹ gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó dáadáa, tí wọ́n fọmọ owó sóńdè sọ́rùn. Ọmọ owó jẹjẹ ọkọ kínní ọkìnní jẹjẹ òkúrú ẹ̀sìn àgbo ewu ní tọrẹ o, àdàbà homo nítòsí. Alhaji Taiwo Hassan, àtàrí ẹ̀ gàgàrà ságà mẹ́ta ń tọ̀pẹ́. Ọkọ̀ gbó jẹ́jẹ́, ẹ̀ gbó jẹ́jẹ́ ni. Àdá gbó jẹ́jẹ́, ẹ̀ gbó jẹ́jẹ́ ni. Ìran àfọ̀n kan ò ní wọ̀ láì gbó tútù o. Alhaji Taiwo Hassan, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ tó gbó, ẹ̀ tó tọ́ lágbára Ọlọ́run, ẹ̀ fọwọ́ pawó o, ẹ̀ fèrègì jobi o láṣẹ Ọlọ́run. Ẹ̀ ní kánjú lọ báyìí o, yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀. Àdúpẹ́ ò lọ́wọ́ gbogbo ẹ̀yin fans wa o.
Ẹ jẹ́ kí Alhaji Taiwo Hassan Ogogo, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ bá mi try ilé urgently, kán tẹ̀ kọ́kọ́ lo eléyìí fún 7 days láti má jẹ́ kí cell yẹn, cancer cell tó wà lára wọn, láti má jẹ́ kó máa overgrow mọ́. Sẹ́rí bá a ṣe ń sọ nísìnyí báyìí, èmi ò ní kán gbé Alhaji Hassan Ogogo, mi ò ní kán gbé wá sọ́dọ̀ mi o, mi ò ní kán gbé wá sọ́dọ̀ mi o, torí bá a ṣe ń sọ yìí, ẹranko ẹlòmíì, òpònú ọlọ́pọlọ dúdú yóò mọ̀ pé à ń torí owó wọn ni. Àwọn ò sínú àwọn atọrọjẹ tó ń fi sílẹ̀ online, àwọn ò dẹ̀ sínú àwọn tó lù yẹn jìbìtì.
Ẹ lọ wo profile mi, prostate cancer, mo ti treat ẹ̀ successfully, testimony ń bẹ lórí page yìí. Breast lumps, mo ti treat ẹ̀ successfully, testimony ẹ̀ ó ń bẹ lórí page mi yìí. So before you talk bí ẹranko, mi ò sí lára àwọn dìndìnrìn tí wọ́n máa invite pé kán gbé Alhaji Hasan Ogogo wá sọ́dọ̀ ti tèmi. Àwa ń ṣe nítorí humanity ni, àfẹ́ kán kú ni, àfẹ́ kẹ́ mọ̀ wípé ńlẹ̀ Yorùbá àṣírí sì ń bẹ. Ẹ lọ dáadáa mi dán àṣírí kékeré wò kí Alhaji Taiwo Hassan Ogogo kí wọ́n tiẹ̀ kọ́kọ́ sáré lọ lu eléyìí fún bí ọjọ́ 7 àfún bí ọjọ́ 10 àkọ́kọ́, kẹ́tẹ̀ wá wo ohun tó ṣẹlẹ̀ nínú ara wọn. Ẹ jẹ́ kán lọ ra ọ̀pọ̀lọpọ̀ garlic. Kí ni mo pè? Ọ̀pọ̀lọpọ̀ garlic. Ẹ gbọ́ Yorùbá mi, àlùbọ́sà ayù. Ẹ jẹ́ kí wọ́n lọ rà kó pọ̀, kó pọ̀ bí i polybag kan, èyí tó bá tutù tó fresh. Kí wọ́n lọ sọ́dọ̀ àwọn tó ń ta Islamic materials. Ẹ jẹ́ kán lọ ra ìtọ̀ ràkúnmí bíi 5 litres. Ẹ jẹ́ kí wọ́n wọ lọ ra àlùbọ́sà funfun tó bá tóbi, àlùbọ́sà brown tó pọ́n dáadáa tó bá tóbi, wọ́n ra polybag kan náà. Ṣé wá rí àlùbọ́sà tó jẹ́ ti áyù yìí, ẹ jẹ́ kán bó gbogbo èpo ẹ̀, ẹ jẹ́ kán dà sínú odó, ẹ jẹ́ kí wọ́n gún kó kúnná. Tó bá ti wá gún tó kúnná báwọn, ẹ jẹ́ kán dà sínú 5 litre keg 5 litre. Mi ní kán da omi sí o, kí wọ́n fún gbogbo omi ẹ̀ jáde, kán wá da omi ẹ̀ sínú keg 5 litres. Tí wọ́n bá ti wá dà síbẹ̀, kí wọ́n máa mu shot kan láàárọ̀, shot kan lọ́sàn-án, shot kan lálẹ́. Àlùbọ́sà tó brown dáadáa tó tóbi, àwọn tó máa ń tóbi pátápátá yẹn ni, ní àárọ̀, ọ̀sán, alẹ́, kí a máa bó èpo ẹyọ kọ̀ọ̀kan, kí wọ́n máa gún, kí wọ́n máa fún juice ẹ̀ jáde. Ẹ dákun, ẹ̀yin ọmọ Nàìjíríà, báwo ni? Ẹ dákun, bá mi ṣe rẹ̀ nítorí t'Ọlọ́run. Mo fi Ọlọ́run bá tó dá yín, mo fi bẹ̀ yín. Ẹ dákun, ẹ jẹ́ ká save life. Ẹ̀yin náà ò ní ṣẹ̀sín ẹ̀ ní ráre. Lásìkò alẹ́ yín, ẹ̀ ní fi ìdùbúlẹ̀ àìsàn, ẹ̀ ní fi lògbà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣàìsàn, Ọlọ́run ṣàánú yín, Ọlọ́run fún yín lálàáfíà. Àwa tí wúgẹwúgẹ wà lára wa, wọ́n dákun bá wa wúgẹwúgẹ, ẹ dákun bá wa mú kúrò. Ẹ dákun, bá mi ṣe rẹ̀ nítorí t'Ọlọ́run. I'm not asking for money. Mi ì ní kán gbé wọn wá sọ́dọ̀ mi. Service to humanity ni. Ẹ dákun, ẹ dákun. Testimony ń bẹ lórí page mi. Prostate cancer, mo ti treat ẹ̀ successfully. Mo treat kan lẹ́kọ̀ọ́, mo treat ẹ̀ tí ó tiẹ̀ kọ́ra gbìjì bíbáyìí. Ètò mo treat lẹ́kọ̀ọ́ gbèsè ẹ̀yọ̀kan o, ṣùgbọ́n testimony ẹ̀yọ̀kan ló kàn bẹ ní orí page mi ni. Ẹ dákun. Ìtọ̀ ràkúnmí yẹn, so àlùbọ́sà tó jẹ́ red yẹn tó tóbi dáadáa, wọ́n máa kán bó èpo rẹ̀, wọ́n ṣàánú dáadáa, kí wọ́n wá gún, kí wọ́n fún omi rẹ̀, kí wọ́n mú ẹyọ̀kan láàárọ̀, ẹyọ̀kan lọ́sàn-án, ẹyọ̀kan lálẹ́. Ìtọ̀ ràkúnmí, half glass cup kan láàárọ̀, half glass cup kan lọ́sàn-án, half glass cup kan lálẹ́. Láàrin ọ̀sẹ̀ kan àkọ́kọ́, kán tẹ̀ kọ́kọ́ wo ohun tí ó ṣẹlẹ̀. Láàrin ọ̀sẹ̀ kan àkọ́kọ́, kán kọ́kọ́ wo ohun tí ó ṣẹlẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ó dúpẹ́ fọlọ́wọ́ ọba. Confirm iṣẹ́ ni. Ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olóríire, ẹ̀yin alábàárìkà, ẹ bá mi sí àfídíò yìí. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́n àti tàníbà Muhammad, ẹ jẹ́ kó dọ́dọ̀ Alhaj Taiwo Hassan Ògògó ọmọ Kúlódò. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sí ààrẹ. Ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ wọn, ẹ jẹ́ kó dọ́dọ̀ olólùfẹ́ wọn, ẹ jẹ́ kó dọ́dọ̀ ẹbí wọn. Ẹ jẹ́ kí fídíò tí mò ń ṣe yìí, ana Alhaj Abdulwasi Ahmad Al-Ghazali eke kó máa dùn Fakharul Ulama yìí, Ọ̀nà Òdodo TV láti ìlú Ìkirè, Ọ̀ṣun State. Ẹ jẹ́ kí fídíò mi kó dọ́dọ̀ Alhaj Taiwo Hassan Ògògó ọmọ Kúlódò. Dẹ́mi mára kí n pọ́ ni wọ́n ń pe àrùn, nàmí síta kí n fi ọ́lẹ̀ ni wọ́n ń pe àrùn. Ọlọ́wọ́lá bí wọ́n ṣe báyìí ké gbàjarè yìí pẹ̀lú ògo tọ́lọ́, Ọlọ́run Olódùmarè ọba mi fún yín lálàáfíà. Inú mi dùn pẹ̀lú gbogbo àwọn tí wọ́n sọ ìfẹ́ tẹ́nibọ̀dì tí ń sọ mẹ́rìírí oríṣiríṣi. Pàápàá jùlọ, mo kí olólùfẹ́ mi, ọmọ ìyá mi, Dr. Abdulhakeem Ọ̀làdọ́gba Àmọ̀fẹ́ Àlífà Akéré, jazakallahu kulla khairi.
Tí mo bá ní mo fẹ́ sí àgbo kankan, gbogbo ntọ́mọ ìyá mi mẹ́sàn náà ni màá mẹ́sàn. Alhamdulilayi, òun ti di payẹmú. Ẹjọ gbogbo ẹni tó bá mọ Táíwò Hassan Ògògó, inshallah rahman, èmi náà fọlọ́ntì ara mi. Àṣírí bẹ́nu alukurian, súrátù tọ́ a arahamanu mẹ́rin ní bẹ́nu tọ́ a. Súrátù tọ́ a arahamanu mẹ́rin ní bẹ́nu tọ́ a. Àṣírí tí bẹ́ẹ̀ wà nù tá a fi máa wo kánsà. Ẹjọ́ ètè mi nídìí ni pé kákàmọ́ age Ògògó, ọjọ́ orí wọn, déédéé yí ọjọ́ orí onítọ̀hún ẹni súrátù tọ́ ata máa hàn. Tó bá jẹ́ pé 60 ni, tọ́ a 60 lè yàn hàn. Tó bá jẹ́ pé 70 years ló tọ̀, tọ́ a 70 lè yàn hàn. Gbogbo mímu tí wọ́n bẹ́ẹ̀ bí Rahman mẹ́rin mẹ́rin nínú tọ́ akọ̀kan, mímu tí bẹ́ẹ̀ bí Rahman yẹn láwàá máa kọ fàyísà màrídìtù fàáwà yẹsìfíìnì, a máa kọ mẹ́sàn-án mẹ́sàn-án inú ọpẹ́ làlá máa hàn sí. Èmi náà fọlọ́ntì ara mi láti yanjú àǹtú ìsìnmìlẹ̀ àsámi yẹn fún Alhaj Taiwo Hassan Ògògó ọmọ Kúlódò, torí pé inú ẹ̀ ń táyé ń gbádùn ni wọ́n, táwa ìgẹ́gẹ́ ń gbádùn wọn ní dìpátímẹ́ǹtì iṣẹ́ wọn ń gbádùn wọn, ìwà wọn ń gbádùn wọn, iṣẹ́ wọn, ìrìn àjò wọn, tá à ní bẹ́ẹ̀ lọ́n kí wọ́n kú báyìí, kí wọ́n dàgbà dògbò ọlá àpẹẹlẹ alukurian. Bákan náà, adẹ̀tún ti ń fọ̀rọ̀ wọn sínú àdúrà, torí pé àdúrà ní gbà, agbára kọ́. Ẹ bá mi sí àfídíò yìí, ẹ jẹ́ kó kan Alhaji Taiwo Hassan Ògògó ọmọ Kúlódò lára, àbí àwọn ẹbí wọn, àbẹ tó bá súnmọ́ wọn. Èmi kàn ní ìdí kí n mọ éèjì wọn, ọjọ́ orí wọn kí n kàn mọ́. Tí bá ti mọ ọjọ́ orí wọn, mo fọlọ́tì ara mi àǹtún yẹn sùràtù tọ́ ayẹ pẹ̀lú ògo tọ́lọ́ máa ṣètò bí ó ṣe di hàn. Tá a bá dẹ̀ hàn tán, kó o jẹ́ ká mọ báwo la ṣe lè gẹ́ẹ̀tì kọ́ńtàtì wọn tá a fi sẹ́ndì iṣẹ́ náà. Tó bá tó wá jẹ mọ́, kí n lọ gbé fún wọn fúnra mi with that better life, láì ní gbà kankan lọ́wọ́ wọn. Àgbáríkọ ọlá bàbá àgbà lágbàjì àgbà níwájú Ọlọ́run, Táíwò Hassan Ògògó ọmọ Kúlódò, Ọlọ́run bá mi fún yín lálàáfíà. Àlùbáríkọ ọlá karama bàbá àgbà lámúnigun àgbà níwájú Ọlọ́run, sàlékún àlàáfíà yín. Àlùbáríkọ ọlá karama àfáà mi Asẹ́kàlà Ajabdulrahmani Mákindé Àdìsá Èkè Àgọ́wù, ẹ gbàdúrà ẹjọ́ bá mi sí.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.